Àdìsá oníta ìsí Àdìsá. Hey. Àdìsá. Àdìsá oníta ìsí o. Àdìsá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Àdìsá. Àdìsá oníta ìsí Ẹ̀gbá. Ẹni kò mọ̀ ẹni mọ̀ okò ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá. Ṣẹfẹ́ má dìsá ẹ wá wá dìsá ẹ ká lọ lẹ́gbàá. Wàhálà yìí pọ̀ ju ẹnu pọ̀. Àmọ́ tí n bá fẹ́ jayé máa ké sádìsá.
Tasi tasi.
Bí ṣe ń lọ.
Ẹ̀yìn ìta Adékúnlé Líkìjà.
Àdélíkìjà àpò kan ní ó.
Àpò kan kẹ̀.
Àpò kan wà.
Ìyẹn ti pọ̀ jù.
Àdé ìyá ń gbèrè ẹ̀.
Rárá rárá, ₦1 là ń wọ̀.
Adé aláwàdà rẹ̀ máa jẹ ìyẹn lọ́dún kelo. Àpò kan dẹ ní epo tí wọ́n bí olórí burúkú. Iṣẹ́ ìpa ń gbé ẹ wọlé.
Ìyẹn ti pọ̀ jù kẹ́.
Máa ní kó gbé mi jáde. Àmọ́ ẹjọ́ yìí pọ̀ ju ó tó wúrò. Àdìsá oníta ìsí o.
Ọ̀gá, owó ẹ̀yìn oní taxi, owó yìí ti wá hàn o. Ohun táwọn wọ̀ ní ₦1.
Ìlú tí yàtọ̀, ₦1 kẹ̀. Àrè iṣẹ́ ìpa ń gbé. Wọ́n ẹ ti kúrò lílu ìtìpẹ́ o.
Rárá, ìgbà òní mo ṣì kú ọ̀nà. Kò ì pẹ́ kẹ̀.
₦1 kẹ̀.
Ẹ ọ̀gá.
Àrè. Dédé rẹ̀ ti yàtọ̀.
Ẹ jọ, please, driver. Ẹ gbọ́dọ̀ wo ni ọdún eégún tó kò náà?
Ọdún eégún tòkò.
Wọ́n máa ṣọdún eégún tó rẹ́nìkan sọ pé inú oṣù kejì àbí oṣù kẹta náà ń ṣe.
Wọ́n ti ṣe ẹ̀ kọjá.
Ẹ wọ́n ti ṣọdún kọjá.
Wọ́n ti ṣọdún eégún tòkò kọjá pàápàá.
Mo fẹ́ participate ni.
Àrè sọmọ eléégún rẹ̀ yìí ni.
Rárá, mi ò gbọ́dún eégún tó kò ṣeré àtọdún eégún kéńtà. Àwọn ya wèrè gan. Ìta àṣegbẹ̀yìn, èmi ni mo champion jù. Ṣé lálẹ́ kan jáde? Lálẹ́ kan ọkàn náà ó jáde.
Lálẹ́ kan ìsí.
Lálẹ́ kan ṣogúrò nítòkò.
Ṣòǹgírò. Ṣòǹgírò ọ̀làlẹ́ kan
ṣòǹgírò. Lálẹ́ kan ṣòǹgírò.
Ìyẹn kò dẹ̀ sọdún eégún mọ́.
Rárá o.
Ó ti padà sí ìlú òyìnbó. Ẹ ti kúrò nílùú ìtìpẹ́ o.
Kò ì pẹ́ náà.
Ààrẹ tó ti pẹ́, ó ti pẹ́, ọlọ́rẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ń gbé. Àrè.
Lálẹ́ kan o kò sọdún eégún mọ́.
Ṣòǹgírò ti lọ lu òyìnbó ti pẹ́ ti pẹ́.
Ṣé wọ́n àwọn aṣọdún eégún lù wọ́n nílé wọn mọ́ ni?
Wọ́n sì ṣe òun rẹ̀ kò ṣe mọ́. Àwọn ẹbí rẹ̀ ti ń ṣe ìtòkò sí ń ṣọdún eégún.
Gbogbo láyé mi. Ẹ ò èmi champion.
Kíde.
Èmi alampaka. Wọn bí wọn rẹ kò sólúwa ẹ. Kò sólúwa ẹ. Ní ọjọ́dún eégún kan tá a participate. Torí lálẹ́ kan ló máa mọ́dún eégún tó kò lálẹ́ kan. Ẹ̀yìn àti bàbá múlíkò ògbórí ẹlẹ́wọ̀n tí ń dààmú wọ́dà bàbá èṣù bàbá múlíkò ọgbọ́n eléégún tó kò nìyẹn àtayọ bí ọjọ́ gbogbo wọn àwọn máa ṣe. Láti mo tẹ̀lé lọ́dún kan. Èèyàn mẹ́ta ni mo pa.
Èèyàn mẹ́ta.
Bẹ́ẹ̀ni, mo gbé àdá lébọ̀ ìkan lórí, ó ranjú tọ̀tọ̀tọ̀ báyìí. Ibi tí mo gbé àdá yẹn lé orí ẹ̀ ó funfun báyìí. Nígbà tí màá wo ìṣẹ́jú kan, ìpọ́n ti bò. Ìkejì, báwo mo yẹ pa bọ́ ìkejì náà? Kíní ìṣó táwọn kápẹ́ńtà ń lò ni mo sọ sí níbi ẹ̀bà tí ẹ̀bà yóò wọnú etí ẹ̀, ó jáde lódì kejì.
Ọ̀dẹ̀ mú yín.
Ọ lè mú mi ọdún eégún lè wá ní mo tàgé, èmi mo champion lọ́dún tá a sọ yìí. Ọdún tí mò ń sọ yìí ni a ti lálẹ́ kan pé kó lọ kó nìṣó lé ọba Aláké. Òun ni onílù yẹn ló push wa o, kì í ṣe bá a fẹ́ ṣe o. Onílù yẹn sọ pé àfárá ni yóò gbọ́dọ̀ já, egungun wọ̀ nú àgbẹ̀dẹ kò léèwọ̀, àfárá ni yóò gbọ́dọ̀ já. Mo ní àgbẹ̀dẹ kọ́ lélẹ́yìí tó lé ọba. Bẹ́ẹ̀ ni lọ́tà ń sọ yìí, pátá ló kù ń di mi.
Ẹ̀mú tó gbà mí.
Àbẹ́ ò lè fi ọdún eégún tó kò ṣeré. Tí bá ti lọ sí ti toko, máa lọ ọdún eégún kéńtà, máa tẹ̀lé Fátókí. Tá a bá tẹ̀lé Fátókí, wọ́n máa gbé kí wọ́n máa ń gbé tẹ̀lé o pósí. Bàbá igi náà ti gbé Alábí ọmọ Fátókí ọmọ Ọ̀ṣunmú ìwá ìgbà tó tó lẹ́bù kan là á tún tẹ̀lé.
Dédé yẹn ń wí ẹ̀ ti pẹ́, ìlú kò dẹ̀ gba bẹ́ẹ̀ o. Lẹ́yìn ọ̀dọ́ ẹ̀ wò nọ́dún eégún lásìkò yìí, ìjọba máa mú tọ̀hún o. Ó rò kó gúnyàn lábẹ́rẹ́ lásán níbọ̀dún eégún tọ̀hún akápọ̀n ìròjọ́.
Tó bá rí bẹ́ẹ̀.
Àdé.
Ó ga o.
Ìlú tí yàtọ̀ o.
Gbogbo ibi tó ń gbé mi gbà yìí ní orí bí rí.
Àdé.
Sọ́nà lé ọ̀nà Ìtàdékúnlé náà.
Ọ̀nà Ìtàdékúnlé rè, Ìtàdékúnlé wà líwájú. Ìtàdékúnlé wà líwájú.
Àní pẹ́ débẹ̀ mọ́.
Àrè bẹ̀rẹ̀ a máa dé yìí wà líwájú. Àrè Ìtàdékúnlé yẹn wà líwájú. Ọ̀nà wa ẹ ti kúrò lílu ti pẹ́ o. Torí ẹ Adékúnlé ọ̀nà rẹ o. Bẹ́ẹ̀ rí pa kọjá kéńtà àdìrẹ. Ẹ ṣáà rí dédé bọ́tà àdìrẹ sí ẹ̀. Dédé bẹ́ẹ̀ ti yàtọ̀.
Báwo ni rẹ́kọ̀dù Ọmọwúrà ṣe ṣì gbádùn ẹ̀?
Àrè.
Tí rẹ́kọ̀dù yẹn bá jáde báyìí, bàbá Wáídì, wọ́n máa kó wa jọ sí toko. Àbí sọ ẹran, a máa wá bẹ̀rẹ̀ sí í mú tọ́ọ̀pù lóríṣiríṣi.
Àdé ìyẹn ti pẹ́. Tọ́ọ̀pù kẹ̀. Àdé ìjẹ̀sìn ń jẹ́ bá mọ́ o.
Rárá o sọ.
Tọ́ọ̀pù àrè lè dẹ̀ mú tọ́ọ̀pù. Ìtàdékúnlé rè o. Àrè lè padà mú tọ́ọ̀pù. Ìtàdékúnlé òun rè o. Tó ń pè bá rè o. Ibẹ̀ la dé yìí. Ìta Adékúnlé yẹ pè. Òun náírà dé yìí o.
Jábọ́ lálẹ́ yìí, wàhálà máa tún ṣẹlẹ̀.
Ẹ ṣé o. Ẹ rè pé ta Adékúnlé.
Ìta Adékúnlé.
Òun rè.
Agboolé wa dàbí.
Àdé èmi kò máa gbolé yìí. Ibẹ̀ pè náà rè. Ẹ̀yìn ìta Adékúnlé líkìjà èdè pè méjì. Bẹ́ẹ̀ rí ìta Adékúnlé rè ilé Adékúnlé rè. Òun rè. Ẹ̀bọ̀lẹ̀.
Agboolé èṣù gbé mi mi lọ́dọ̀ wa.
Èṣù èmi kò mọ̀ o, n kì í ṣọmọ léyìn o. Èsì bí mo ṣe máa mọ ẹ n kì í ṣọmọ léyìn o.
Èṣù gbé mi mi ní ẹrù kọ́ńpáàdì wa.
N kì í ṣọmọ léyìn ẹ̀bọ̀lẹ̀ kẹfẹ́ mi lówó kẹ́dẹ̀ màá wá gbò léyìn. N kì í ṣọmọ léyìn.
Àwa náà ń pè lọ́mọ eléṣù ọjà.
Èmi kò lè mọ̀ ẹ́ o.
Agboolé èṣù gbé mi mi.
N kò lè
Òun là ọ̀dọ̀ wa, àwa náà ń pè lọ́mọ eléṣù ọjà.
N kì í ṣọmọ léyìn.
Ṣebí ta Adékúnlé rè.
Òun rè bẹ́ẹ̀ náà rí.
Ẹ mo ṣì mọ̀ pé bẹ́ẹ̀.
Ẹ má bèbí lọ́wọ́ àwọn àgbà ládùúgbò ni. Báńkì ìṣọmọ léyìn.
Agboolé èṣù gbé mi mì ìyẹn ló opposite ilé ìta Adékúnlé. Ìta Adékúnlé ni mo rí, agboolé tiwa mi ò rí.
N kò lè mọ̀ ibẹ̀ pèrè mo gbé yín wá ẹ̀yìn Ìkìjà ẹ̀yìn ìta Adékúnlé mo gbé yín dé ìta Adékúnlé líkìjà ń bèbí agboolé yín lọ́wọ́ mi ṣé mo jọmọ lé yín wà.
Mo ní agboolé wa ló opposite ìta Adékúnlé.
N kò
Ṣé tá a bá rí ìta Adékúnlé kò yẹ ká ra agboolé wa?
Báyìí tí mo ṣe fẹ́ mọ̀ n kì í ṣọmọ lé yẹn fẹ́mi lówó kí n má lọ.
Ṣé mi ló plan láti jí gbé kò ní lábàá fún ẹ.
Àdé.
Kò má yẹ ẹ kalẹ̀.
Ẹ fẹ́mi lówó kí n má lọ jàre.
Kò ní yẹ ẹ́ di ìfì wàá jí sọ̀rọ̀ mi sílé.
Kí ni gbogbo eléyìí?
Mo rí ìta Adékúnlé mi ò rágbólé wa. Ó wá fẹ́ expect kémi sanwó fún ẹ. Ṣé mi ló plan láti jí gbé?
Ẹ fẹ́ mi ẹ fún mi lọ́wọ́ jàre kí ni gbogbo ètò.
Ayé ẹ máa Ayé ẹ máa làbà ní.
Kí ni gbogbo mo gbé wọn ni mo gbé wọn wọ́n pè Tàdékúnlé Adédé Tàdékúnlé wọ́n ń béèrè agboolé wọn ṣé mo jọmọ lé wọn.
Wà náà farabalẹ̀, ọ̀gbẹ́ni onílẹ̀ṣẹ̀ àtijọ́ yìí ó ń yọ̀wù.
Ṣé kí n má gbowó ni kí lè lè tún wí àwọn orúkọ rẹ̀.
Agboolé tó sọ yẹn.
O fẹ́ sọ̀rọ̀ o.
Àdúgbò ọjà rẹ̀ àti ọmọ lùmí ẹgbẹ́ yẹn fi ọ̀rẹ́ ẹ̀fẹ̀ sọ̀rọ̀ kí ni gbogbo ìtẹ́ ìṣe yẹn.
Ọkọ ya wèrè ni àdúgbò ṣe sùúrù.
Èmi ṣe fi
Irú àwọn wo lélẹ́yìí láàárọ̀ kùtùkùtù.
Jésù kálímọ̀ wọ̀ destroyer.
Alapaka. Alapaka.
Destroyer.
Kí ni dèdè lè.
Òbí àlàlà. Òbí àròkò.
Ó sì wà láyé.
Musa no God.
Ó yìí tí kù. Destroyer. Tí o máa wẹ̀rẹ̀ irí.
Jésù. Gbọ́gbọ́ ya wèrè o.
Èmi máa gbọ́ tèmi o.
Wá ọ̀gbẹ́ni farabalẹ̀, kí ló ṣe é gan? Ibo ló ti gbé màá yẹn gangan?
Ibi kéèyàn bá ń bọ̀ láti ibi Central Bank ẹ̀ wá sàlẹ̀ gbẹ̀yìn ibi kéèyàn fẹ́ yá sílé gọ́vnà yẹn ibẹ̀ ni mo ti gbé.
Kò ní bẹ́sí ọ̀fun bàbá ńlá bàbá ẹ̀.
Níbi láti yí sí ìsàlẹ̀ gbẹ̀yìn.
Àbí bí fún nǹkan.
Ibẹ̀ ni.
Àríṣe ló wọ́ ṣẹ dáadáa. Inú géètì ẹ̀wọ̀n yẹn gangan ibẹ̀ ló ti jáde.
Síbẹ̀ wọ́n ti ń ṣiṣẹ́ ni.
Over 25 years ni wọ́n ti mú. A jẹ́ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ release ẹ̀ nìyẹn.
Ẹlẹ́wọ̀n ni wọ́n.
Òun ló ń ta gbé fáwa.
Mo gbẹ́ lẹ́wọ̀n.
Igbó ló ń ta.
Mo tún gbẹ́ lẹ́wọ̀n.
Ayé igbó ₦5 ₦5. Ṣé wọ́n gbọ́ ọmọ mi lèmi ti sọ́yà aláṣà jáde blender?
Èmi kò mọ déédéé yín.
Ṣé tí n bá wá rí ìta Adékúnlé, ṣé kí n má rí agboolé wa tó dojú kọ ni?
Kò sì gbowó lọ́wọ́ ẹ̀.
Kò ìgbowó àpò kan èrò àkọ́kọ́ láàárọ̀ yìí. Kò ìgbowó.
It is ọ̀gbẹ́ni ó bá gbàgbé owó yẹn ni o.
Má gbowó.
It is charged and acquitted olówó tiẹ̀ yẹn.
Kí ìtumọ̀ rẹ̀?
O fẹ́ gbowó ẹ lọ́wọ́ kí wọ́n kó ṣẹ̀wọ̀n ni.
Mo fẹ́ kí n tápò kan.
Gbàgbé ẹ̀ wọ́n bọ̀ tó ẹ̀sìn ajá fọ́ èrè.
Kí n má gbowó èrò àkọ́kọ́ láàárọ̀ kùtùkùtù. Adẹ̀ǹwí Tadékúnlé rè é, mo wí fún yín Tadékúnlé rè é, ẹ̀yìn Ìkìjà, ẹ̀yìn Tadékúnlé, ìbọn ń pè bá rè Ìtadékúnlé rè èrè rè kẹ́ ẹ̀ tún fẹ́ àwọn orúkọ rẹ̀.
Orí bàgbé ẹ má padà o. Èèyàn kò lè máa ṣe báyìí náà kó má padà sẹ́wọ̀n o. Ẹ ń lé ẹ̀wọ̀n ẹ̀ padà, ẹlẹ́dàá mi máa tún rán yín padà. Lórí burúkú, èrò àkọ́kọ́ láàárọ̀ kùtùkùtù, olórí burúkú.
Àdìsá oníta isi o. Àdìsá oníta isi lẹ́gbàá. Borí bá ẹ ṣe wọ́tà sí Àdìsá kó wá dádán mọ́. Ah, sùrùtù yìí pọ̀ jù.
Mo lè jẹ́ kí bọ́ yẹn lọ, mi ò láìkẹ́ o.
Gbogbo wàhálà tó gbọmọ ẹ fà ẹ́ ò nídìí ẹ̀ rárá.
Má bẹ́ẹ̀ mi sọ bẹ́ẹ̀ jọ.
Ìta Adékúnlé ló wà yìí, agboolé bàbá ẹ̀ gbọ́gbọ́ ló wà yìí. Ó yẹ kó rántí wípé fọ ọ̀nà yóò fẹ́ tó yìí. Ìjọba ti túlù ṣe, ìjọba ti dà sí títì, ìjọba ti fẹ́ gan, ó ti fẹ́.
Ìjọba bá wà fẹ̀ yẹn kọ́.
Ìta lé bàbá Mo bí
Kí má wà dálé bàbá mi mọ̀. Ṣé tíjọba bá fà kí má mọ̀lé bàbá mi?
Ilé bàbá ẹ̀ gbọ́gbọ́ ló wà yìí. O láǹfààní àti kó tẹ́ni síbẹ̀ kó sùn.
Kò ní bẹ́ sí ọ fún ẹ ti sọ yà.
Aláìjẹ́ kó bẹ́ sí ọ fún Àjẹ́ kó làbà fún ẹ.
Kò ní làbà fún ẹ. Ó fẹ́ wọ́ fún ẹ ni. Ṣé sọ́yà kò ní ragbá fún ẹ? Èmi ní kí n wá bú títì kí n fi ṣe kí n fi títì ṣe apartment.
Aláfàkà.
Bó ìbò ìgbà tí mo wá tí mo dé sí, ibo lèmi fẹ́ dé sí.
Àwọn láǹfààní àti ẹni ìwé aláàlódé sí abẹ́.
Orí burúkú ẹ lọ.
Wà á bí àlàyé ọ̀gbẹ́ni o tún sùtù tẹ̀wọ̀n dé ni.
Kí ló wí?
O sùtù tẹ̀wọ̀n dé.
Ṣé kí n má wọṣọ dé látẹ̀wọ̀n ni? Ó mọ̀ pé aṣọ yìí ni wọ́n bá lọ́rùn mi nígbà tí wọ́n mú mi lọ́jọ́ yẹn. Ẹ̀tọ́ á dẹ̀ fẹ́ kúrò lẹ́wọ̀n, aṣọ yẹn náà máa kó fún padà.
Ókè, pẹ̀lú Panama yẹn.
Ẹ ò ní.
Ọmọ yẹn ò mọ̀ pé gbólóòtà kò mọ̀ pé bàbá ẹlẹ́wọ̀n ni èmi mo ṣẹ̀ṣẹ̀ ń já sí ipò ṣẹ̀tẹ̀wọ̀n dé ni kò mọ̀ kankan o.
Orí bí orí tiẹ̀ ò bá burú, ṣó yẹ kó máa pariwo yẹn? Ó lọ gbé microphone kó sọ fáwọn èèyàn pé igbó ni mò ń ta kí n tó lẹ̀.
Jẹ́ kọ́ mọ́ alápákà.
Lọ́tà ló tún wá kọ́ bí síbí báyìí.
Ilé ìjọba ni wọ́n ń tọ́jú èèyàn bẹ́ẹ̀ ni.
Ìgbà tẹ́mi dé sí ṣe bó ni mo fẹ́ tí mi ò rí ibi tí màá sùn. Ṣé mi ní wọ́n bí láti lọ sùn báyìí?
Àdìsá oníta isi Àdìsá. Hey. Àdìsá. Àdìsá oníta isi o. Àdìsá oníta isi Ẹ̀gbá. Àdìsá oníta isi Ẹ̀gbá. Ẹni kò mọ̀ ẹni mọ̀ oko ìjọ̀gbọ̀n yìí pọ̀ jù. Ìjọ̀gbọ̀n ò ṣe dá nìkan fàdìsá. Ṣẹfẹ́ má dìsá, ẹ wá wá dìsá, ẹ ká lọ lẹ́gbàá. Wàhálà yìí pọ̀ ju ẹnu pọ̀. Àmọ́ tí n bá fẹ́ jáyé, máa ké sádìsá, máa ní kó gbé mi jáde. Àmọ́ ẹjọ́ yìí pọ̀ ju ó tó wúrọ̀. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí lẹ́gbàá. Àdìsá oníta ìsí o. Àdìsá oníta ìsí lẹ́gbàá. Borí bá ẹ ṣe wọ́tá ìsí.